You don't need no other body.
You're listening to Diamond 88.7 FM, shining supreme.
Shine bright like a diamond.
Diamond FM, radio made for you. Diamond FM. Diamond FM. Diamond FM. Radio made for you.
Diamond 88.7 FM is here to make sense out of your world through our balanced news coverage from the nooks and crannies of Nigeria and beyond. Journey with us through the news we tracked for you at this moment on your shining supreme station. On Diamond 88.7 FM, we give credible, factual, balanced reports at all time. Join us as we take you around the globe on the world news. Diamond 88.7 FM, Ilorin, your shining supreme station.
From the news desk of Diamond 88.7 FM, Ilorin, this is news around the world.
In the headlines today, Buhari orders security agents to arrest kidnappers of babies in Anambra. Chief of Staff to the President says President Buhari is committed to free and fair elections. On the foreign scene, flood damage key roads in Johannesburg, South Africa. And in entertainment, ICPC frees the ban on self-recognition. In the world of sports, Super Falcons retain 45th position in latest FIFA ranking. A very beautiful evening to you, and thank you for joining us on the news across the world on Diamond 88.7 FM, Ilorin. I am Babafemi Adesoye. You can get to listen to us via our website, www.diamondfm.net, or watch us live on Facebook at Diamond 887 FM and YouTube, Diamond FM Ilorin. We'll bring you the details of the news right after this break.
Drug abuse affects both brain and behavior. It has multifaceted impacts on one's body, mind, and nervous system. However, you can avoid being addicted by giving zero tolerance to the use of drugs. Associate yourself with the right persons. Do not give in to peer pressure and learn to handle life's pressure rather than resorting to hard substances. Remember, Diamond 88.7 FM cares for your sound spirit and good health.
This message is from Diamond 88.7 FM.
You're welcome back, and now the news in detail. President Muhammadu Buhari has expressed shock over the reported kidnapping of five newborn babies in Anambra State. This was disclosed in a statement by Buhari spokesman Garba Shehu in Abuja. Buhari ordered security agents to solve the abduction of the babies and the rising crime rate in the area without delay. The reported kidnapping occurred at Stanley Hospital, Nkpologu, in the state. The attackers picked the babies and zoomed off. Condemning the incident, Buhari said this case must be solved immediately. Still on the presidency, the chief of staff to the president, Professor Ibrahim Gambari, has said President Muhammadu Buhari will leave Nigeria more united than he inherited it in 2015 by the time he leaves office next year. Professor Gambari, while delivering the 12th convocation lecture of Al Hikmah University in Ilorin today, Opined that President Buhari is committed to free and fair election. While speaking on the topic "Democracy, Transition and Challenges of Good Governance and Human Resources in Nigeria," the Ilorin-born diplomat described democracy as the most preferred system of governance. The 12th convocation of Al-Hikmah University, which started on Tuesday, will be rounding off tomorrow with the conferment of honorary degrees, award of degrees, and special prizes from 10 o'clock in the morning. An Ilorin-based human resources management consultant, Alhaji Abdullahi Ibrahim, has appealed to youths in Ilorin Emirate to stop the acts of gangsterism and hooliganism. He stated this today while reacting to the unjustified attack launched during the week by some miscreants and misguided youths who attacked operatives of Kwara State Fire Service while carrying out their lawful duties during a fire outbreak that occurred at Alfa Yahya Agodi area along Sheikh Adamu Al Ilori Road, Ilorin, on Tuesday night. Alhaji Ibrahim admonished the youth to not allow themselves to be misled into illegal acts of attacking law enforcement agents and operatives of fire service provided by the government to serve the generality of the people. The Nigeria Security and Civil Defense Corps said its operatives have arrested six persons allegedly involved in currency racketeering in Port Harcourt. The NSCDC Commandant, River State Command, Michael Ogar, disclosed this while parading the suspect and seized sums of money before newsmen in Port Harcourt. Ogar said the clampdown on the Naira vendors is hinged on the Central Bank of Nigeria Act, sections 20 and 21, which makes it punishable for anyone or a group of people to hawk, sell, or trade in Naira notes without authorization. Ogar said their arrest was made in collaboration with the men of the Department of State Services and the CBN. The news across the world is reaching you from Diamond 88.7 FM. Ilorin. We'll go on a break now, and after then, we bring you foreign entertainment and sports news. Please do stay with us.
Follow us on social media: Facebook, Twitter, and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme.
You're welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from Diamond 88.7 FM, Ilorin. Now we continue with the rest of the stories. Taking a look at happenings on the foreign scene, roads in many parts of the South African city of Johannesburg have been flooded after heavy rains this morning. The city of Johannesburg revealed that severe road infrastructural damage has been reported across the city, with the Roodepoort and Soweto area severely impacted by extreme weather conditions, and also claimed that its roads agency had been flooded with calls amid damage to key road infrastructure, including bridges. The city's authority has listed some of the areas that people should avoid for their own safety until the flooding water subsides. Still in Africa, Somalia's President Hassan Sheikh Mohamud has made a plea to international partners that they should see the positive developments in the country rather than focusing on a story of a troubled, insecure country. In a written statement, President Hassan Sheikh Mohamud praised the Somali people for their resilience and ingenuity in the face of decades of political instability, where the country did not have a functioning government for a long time, and urged them to refuse to succumb to the terrorists' intimidation tactics. He said that Somalia is not a single narrative of violence and state failure, while he acknowledged the security challenges. Now we're moving to the world of entertainment.
FM Entertainment News.
The Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, Has released popular musician Daniel Oladapo, also known as D'banj. D'banj's lawyer, Pelumi Olajengbesi, who announced the development today, said the musician was released on self-recognition. It could be recalled that the popular musician was arrested by the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC officers on Tuesday for allegation of fund diversion. Now we move into the exciting world of sports.
Diamond FM Sports News.
Niger Super Falcons maintained their 45th position in the latest Federation of International Football Association Women's World Ranking. The World Soccer Governing Body, FIFA, released the latest ranking today, which is the last for the year. It has been a tough year for the Super Falcons, who lost their African crown to the Banyana Banyana of South Africa in the summer. Randy Waldrum's side are also winless in their last five outings. World champions United States of America retain the top position on the ranking, despite winning only one of their last four games. And with that, we have come to the end of the news across the world. But before we go, here again are the major highlights. Buhari orders security agents to arrest kidnappers of babies in Anambra. Chief of Staff to the President says President Buhari is committed to free and fair elections. On the foreign scene, it was brought to you that floods damage key roads in Johannesburg, South Africa. And in the world of entertainment, we also told you that ICPC frees D'banj on self-recognition. In sports, we also brought it to you that Super Falcons retain 45th position in latest FIFA ranking. Did you know? 4 babies are born every second. Now you know. Diamond FM says the happiness of your life depends upon the quality of your thoughts. Therefore, guard accordingly and take care that you entertain no negative thinking. For news coverage or information about happenings around you, kindly contact the Diamond FM newsroom number on 0916 062 7526. Once again, the number is 0916 062 7526. The news across the world was written and edited by Abiodun Akinwumi. I am Babafemi Adesoye. Thank you for listening to your Shining Supreme station. Enjoy the rest of your evening.
Diamond FM, your one-stop dial.
Diamond 88.7 FM. Diamond FM Ìlọrin, àwa là ń gbé ìròyìn àwọn ìṣẹ̀lẹ̀, orin àtàwọn ohun amúlùdùn yògbà tí ò láfijọ́ ṣe ti aráyé.
Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé.
Ẹ kúrọ̀lẹ́, àsìkò Jímọ̀ olóyin tòní wọ̀nyí làwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Buhari ti pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò láti fi kélé òfin gbé àwọn ajínigbé tó jẹ́ àwọn ọmọ ìkókó kan gbé ní ìpínlẹ̀ Anambra. Olórí òṣìṣẹ́ sí ààrẹ sọ pé ààrẹ Buhari farajì láti rí dájú pé ètò ìdìbò tó ń bọ̀ lọ nírọ̀wọ́rọsẹ̀. Nílẹ̀ òkèèrè, àgbàrá òjò ba àwọn ojú ọ̀nà tó ṣe gbòógì jẹ́ nílùú Johannesburg lórílẹ̀‐èdè South Africa. Lábala ìròyìn amúlùúdùn, àjọ ICPC yọ̀ǹda D'banj. Lábala eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons dúró ní ipò 45 lórí àtẹ ìgbéléwọ̀n àjọ FIFA. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ìròyìn káàkiri àgbáyé lamúdé láti ìkànnì gbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọ̀làǹrẹ̀wájú Òyewọlé ni oníròyìn yín. Ẹ sì tún lè gbọ́ wa lórí àtẹ ayélujára wa www.diamondfm.net. Bákan náà lẹ́tún lè rí wa wò lójú òpó Facebook wa @Diamond887FM Ìlọrin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Àwé, eléyìí ò mú, eléyìí ò mú o, kí ni gbogbo eléyìí tó tún pọ̀ pọ̀ báyìí náà?
Àlàyé mi, ó yẹ kó o mọ̀ wípé ojú lásán ò ṣe wakọ̀ lójú pópó tó bá ṣàǹkan sára.
Àwé, àwọn tó ń retí rẹ nílé òsùn wọn ò wò bẹ́ẹ̀, ìwọ ń sàsùn péye omi abàwọ̀ ràkọ̀ràkọ̀ òdọ́fun tìrín dalẹ̀ rú tí mójú ẹni ràn kókókó ló fi ń ṣàlejò okùn. Ó dénú tán ló bá ń da gbogbo inú àtọpọlọ rú gùdùgùdù. A kì í mutí rìn lójú pópó nítorí àìṣedéédé ọpọlọ a máa pín ọkàn yẹlẹyẹlẹ. Ọkàn tí òṣù sójú kan kì í wakọ̀ gẹ́rẹ́gẹ́ lójú pópó. Má wakọ̀ bó o bá mutí, bó o sì mutí, ṣọ́ra láti má ṣe wakọ̀. Rotí ẹ̀mí, aya, ọmọ àtàwọn ará ilé rẹ̀. Àlọ́bọ̀ lélẹ́dùà yóò máa ṣèrìn àjò wa o. Jẹ́ kí lílọ àti bíbọ̀ láyọ̀ rẹ̀ ó jẹ ọ́ lógún.
Ọ̀rọ̀ ìmọ̀ràn yín wá láti iléeṣẹ́ Diamond 88.7 FM.
Ìròyìn, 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 ìròyìn ní ṣókí láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ààrẹ Muhammadu Buhari ti fi ìyàlẹ́nu hàn lórí ìṣẹ̀lẹ̀ jíjí àwọn ọmọ ìkókó márùn kan gbé ní ìpínlẹ̀ Anambra. Èyí jẹyọ nínú àtẹ̀jáde kan èyí tí agbẹnusọ rẹ̀ Garba Shehu fi síta nílùú Àbújá. Ààrẹ Buhari ti wá pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò láti dóòlà àwọn ọmọ ìkókó náà kí wọ́n sì tún bu omi pa ìwà ọ̀daràn lágbègbè ọ̀hún láì dènà pẹ̀nu. Ìròyìn ìṣẹ̀lẹ̀ ìjínigbé ọ̀hún ló wáyé nílé ìwòsàn kan ní Upologu nípínlẹ̀ náà. Ìròyìn fi léde pé àwọn ajínigbé ọ̀hún ni wọ́n gbé àwọn ọmọ ìkókó náà tí wọ́n sì júbà ehoro. Nígbà tí ààrẹ Buhari bo ẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ ọ̀hún, ààrẹ tó pàṣẹ pé kí ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ náà lójú ọjọ́. Olórí àwọn òṣìṣẹ́ sí ààrẹ ilẹ̀ wa, Ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari, ti fògùn ẹ̀ gbárí pé ààrẹ Muhammadu Buhari yóò fi orílẹ̀-èdè yìí sílẹ̀ pẹ̀lú ìṣọ̀kan tó lágbára ju bí ó ti bá lọ́dún 2015 lọ nígbà tó fi gorí àpèrè. Ọ̀jọ̀gbọ́n Gambari ṣípayá ọ̀rọ̀ yìí níbi ètò ìdánilẹ́kọ̀ọ́ ti ìkẹ́kọ̀ọ́jáde tilé ẹ̀kọ́ gíga Alkima tó wáyé nílùú Ìlọrin lónìí, pẹ̀lú ìdánilójú pé ààrẹ farajì láti rí dájú pé ètò ìdìbò tó ń bọ̀ náà jẹ́ alákòóyàwọ́. Bákan náà ló tún júwe ètò ìṣèjọba àwa ara wa gẹ́gẹ́ bí ètò ìṣèjọba tó dára jùlọ. Ètò ayẹyẹ ìkẹ́kọ̀ọ́jáde ẹlẹ́ẹ̀kejìlá irú ẹ̀ tílé ẹ̀kọ́ gíga Alkima ọ̀hún ló ti gbìnàyà láti ọjọ́ Ìṣẹ́gun tí yóò sì tẹnubodò lọ́nà òde yìí pẹ̀lú ètò ìfi àmì ẹ̀yẹ dánilọ́lá tòun ti ìfúnnilẹ́bùn ní dédé aago 10 òwúrọ̀. Lámìtọ́ àwùjọ kan, Alhaji Abdullahi Ibrahim, ti pàrọwà sáwọn ọ̀dọ́ nílùú Ìlọrin àti agbègbè rẹ̀ láti yàgò fún ìwà ìpáǹle. Ó ṣípayá ọ̀rọ̀ yìí lónìí nígbà tó ń sọ̀rọ̀ lórí àkọlù èyí tí àwọn ọ̀dọ́ kan ṣe sáwọn òṣìṣẹ́ àjọ panápaná lásìkò tí wọ́n wà lẹ́nu iṣẹ́ níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná kan tó ṣẹlẹ̀ ní Àfáàyàyà lágbègbè Agodi lójú ọ̀nà Sheikh Adam Alilori lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Alhaji Ibrahim ti wá gba àwọn ọ̀dọ́ náà nímọ̀ràn láti má ṣe fàyè gbà kí ẹnikẹ́ni kí ó ṣì wọ́n lọ́nà nípa dídojú orúkọ àwọn òṣìṣẹ́ agbófinró tí mọ́ òṣìṣẹ́ iná panápaná tí wọ́n ń fi ìgbà gbogbo tọkàn tara dáàbò bo aráàlú. Àjọ ààbò ara ẹni làbòlú NSCDC ti sọ pé àwọn òṣìṣẹ́ rẹ̀ ti náwó gan èèyàn mẹ́fà kan fẹ̀sùn títa àti ríra owó ilẹ̀ wa nílùú Port Harcourt. Adarí àjọ ọ̀hún nípínlẹ̀ Rivers, arákùnrin Michael Oga, ló fọ́ kẹ́ńkẹ́ ọ̀rọ̀ náà lásìkò tó ń fi ojú àwọn èèyàn náà hàn dé níwájú àwọn oníròyìn tí mọ́ òbítíbitì owó tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ nílùú Port Harcourt. Oga ṣàlàyé pé ìgbésẹ̀ nínáwó gan àwọn èèyàn ọ̀hún ló wà ní ìbámu pẹ̀lú ìwé òfin ti báńkì àgbà ilé wa lábala 20 àti 21 rẹ̀, léyìí tó ṣètò ìjìyà lábẹ́ òfin fún ẹnikẹ́ni tó bá Tasẹ̀ àgẹ̀rẹ̀ sí òfin ọ̀hún. Ọ̀gá tún ṣàfikún rẹ̀ pé fífi páńpẹ́ òfin gbéni ọ̀hún ló wáyé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilé wa tí mọ́ báńkì àgbà àpapọ̀ ilé wa bákan náà. Ìròyìn káàkiri àgbáyé lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí.
Ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa, ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook, ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM, Diamond FM, shining supreme.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Ẹ káàbọ̀ padà. Bí ẹ̀yin bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìròyìn káàkiri àgbáyé lẹ̀ ń gbọ́ láti ìkànnì ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ìròyìn náà ń tẹ̀ síwájú. Nílẹ̀ òkèèrè, ọ̀pọ̀ ojú ọ̀nà láwọn agbègbè nílùú Johannesburg lórílẹ̀‐èdè South Africa làgbàrá ti gbà kankankan báyìí látàrí àrọ̀rọ̀dá òjò alágbára kan tó rọ̀ lóòrọ̀ òní. Ìlú Johannesburg fi hàn pé ọ̀pọ̀ ojú ọ̀nà ló ti bàjẹ́ léyìí tó mú kí àwọn ìletò lágbègbè Soweto ní ìrírí àyípadà ojú ọjọ́ tó lágbára léyìí tó ṣokùnfà bí àwọn ojú ọ̀nà tí máwọn afárá ṣe faragbá nínú ìṣẹ̀lẹ̀ náà. Àwọn aláṣẹ ìlú ọ̀hún ti wá darúkọ díẹ̀ nínú àwọn agbègbè tí àwọn aráàlú gbọ́dọ̀ yẹra fún fún ààbò ẹ̀mí wọn títí dìgbà tí ìkún omi náà yóò fi rọlẹ̀. Ààrẹ ilẹ̀ Somalia Hassan Sheikh Mahmood ti rawọ́ ẹ̀bẹ̀ sáwọn alájọṣe rẹ̀ lágbàáyé láti rí àwọn àyípadà sí rere léyìí tó ti dé bá orílẹ̀-èdè náà dípò gbígbájúmọ́ ìtàn tí kò dáadùn nípa ètò ààbò orílẹ̀-èdè náà torí wúgẹwúgẹ. Nínú àtẹ̀jáde kan, ààrẹ Hassan Sheikh Mahmood tún yin àwọn èèyàn ilẹ̀ Somalia láwo fún ìfẹ́ tí wọ́n ní sí orílẹ̀-èdè ọ̀hún tóun ti ìfarajì lásìkò àìdúróore ètò òṣèlú ní gbogbo ìgbà tí orílẹ̀-èdè náà kò fi ní ìjọba tó fẹsẹ̀ múlẹ̀ fún ọ̀pọ̀ ọdún pípẹ́. Bẹ́ẹ̀ ló rọ̀ wọ́n láti má ṣe tẹ́wọ́ gba ìdúkokò àwọn ẹlẹ́kẹ̀rú. Ẹ̀wẹ̀, ààrẹ ilẹ̀ ọ̀hún tún ṣàfikún rẹ̀ pé nítòótọ́ ni orílẹ̀-èdè náà ń la àwọn ìpèníjà ètò ààbò kọjá, ṣùgbọ́n ìdánilójú wà pé ilẹ̀ náà yóò jẹ́rìí àwọn ìpèníjà náà láìpẹ́ ọjọ́. Lábala ìròyìn amúlùdùn, àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu pẹ̀lú àwọn ìwà ọ̀daràn tó farapẹ́ ti yọ̀ǹda gbajúmọ̀ olórin tàkasúfèé Daniel Ọládàpọ̀ tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí D'banj. Agbẹjọ́rò fún D'banj, amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, tó kéde ìgbésẹ̀ yíyọ̀ǹda olórin ọ̀hún lónìí. Ẹ ó rántí pé gbajúmọ̀ olórin tàkasúfèé ọ̀hún ní àjọ ICPC náwó gan lọ́jọ́ Ìṣẹ́gun fẹ̀sùn gbígbé owó kan gboko bòmíì lọ. Lágbọn ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons ilẹ̀ wa ti dúró nípò 45 tí wọ́n wà níbi ìgbéléwọ̀n èyí tí àjọ FIFA ṣe nípa àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù tó jẹ́ tàwọn obìnrin lágbàáyé. Ìgbìmọ̀ alámòjútó eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lágbàáyé ọ̀hún yọ̀ǹda àtẹ ìgbéléwọ̀n náà lónìí. Ẹ̀wẹ̀, ikọ̀ agbábọ́ọ̀lù tilẹ̀ Amẹ́ríkà ló wà ní ipò tó ga téńté nínú àtẹ ìgbéléwọ̀n náà, bó tilẹ̀ jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ kan ni wọ́n ti jáwé olúborí nínú ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́rin tó gbẹ̀yìn tí ikọ̀ ọ̀hún gbá. Ìròyìn káàkiri àgbáyé ọ̀hún kò ní jù báyìí lọ, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó tá a ti mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmúwá sétígbọ̀ yín wípé ààrẹ Buhari ti pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ aláàbò láti fi kélé òfin gbé àwọn ajínigbé tó jí àwọn ọmọ ìkókó kan gbé ní ìpínlẹ̀ Anambra. Bákan náà la tún jẹ́ kẹ́ ẹ gbọ́ wípé olórí òṣìṣẹ́ sí ààrẹ sọ pé ààrẹ Buhari farajì láti rí dájú pé ètò ìdìbò tó ń bọ̀ lọ nírọ̀wọ́rọsẹ̀. Nílẹ̀ òkèrè, àmúwá sétígbọ̀ yín nírọ̀lẹ́ yìí wípé àgbàrá òjò bá àwọn ojú ọ̀nà tó ṣe gbòógì jẹ́ nílùú Johannesburg lórílẹ̀‐èdè South Africa. Lábala ìròyìn àmúlùdùn, àjẹkẹ́ gbọ́ pé àjọ ICPC yọ̀ǹda D'banj.
Lábala ìròyìn eré ìdárayá, amúwá sétígbọ̀ yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Falcons dúró ní ipò 45 lórí àtẹ ìgbéléwọ̀n àjọ FIFA. Ìròyìn káàkiri àgbáyé fún tàkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró, ẹgbẹ́ àwọn ọṣẹ́ tá a ní fún yín yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọmọ ìkókó bíi mẹ́rin ló ń wáyé láàrin ìṣẹ́jú àyà? Diamond FM sọ lónìí pé ìdùnnú rẹ ní ṣe pẹ̀lú bí èrò ọkàn rẹ bá ṣe rí. Rí i dájú wípé òun fi ìgbà gbogbo fàyè gba èrò rere, takété sí èrò ibi lọ́kàn rẹ. Láti fi ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí, ẹ kàn sí yàrá ìròyìn iléeṣẹ́ wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09160627526. Abíọ́dún Akínwùmí ni olóòtú ìròyìn káàkiri àgbáyé fún tìrọ̀lẹ́ òní. Ọ̀làǹrẹ̀wájú Òyewọlé ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀ yín. Ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí ìkànnì yín tó tàwọn yọ̀. Akújímọ̀ olóyin tòní, ẹ̀mí wa yóò ṣe púpọ̀ ẹ̀.
Ìròyìn, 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 ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.
Fún ọ̀kan òjọ̀kan ètò tó gbámúṣé, ìròyìn tí yóò fi gbákanbọ̀kan nínú látilẹ̀ yìí tó fi dókè òkun, Diamond 88.7 FM, ọba òkè ló dirí ẹwà fákùkọ.
Ó di mọ́lẹ̀, ó dòṣùpá kárí ayé. Diamond FM dání ìkáyé. Kẹfẹ́ polówó ọjà, ẹgbẹ́ polówó wá. Ní Diamond FM dání ìkáyé. Bẹ́ẹ̀.